Òkìkí, òkìkí, mo pè ẹ́ láti jọjọ́ yìí, mo ní mo fẹ́ fi ẹ́. Ìwọ náà wò gbóró lọ ní gbogbo gbọ́ra yìí, ṣé gbogbo ilé epo tó ń wò yẹn, wàláì, daddy mi lónìí.
Iná gbé mi.
Pátápátá.
Mọ́sáàgì.
Daddy mi lónìí.
Arógun.
Daddy mi lónìí.
Àṣelà.
Daddy mi lónìí.
Mùkádàm.
Daddy mi lónìí.
Owó tútù olórí wọn.
Daddy mi lónìí. Tó fi dé bófáàsì. Tí wọn ò bá rí wa, wọn ò lè gbé kó jáde.
Iléeṣẹ́ múlẹ̀ wa yóò sá ní ìjòná.
Ìfẹ́ mi ló fẹ́.
Èmi ò fi ẹ, èmi ò lè fi ẹ.
O ò lè fẹ́ mi.
Mi ì lè fi ẹ o.
Mi mọ̀ pé ohun tó fẹ́ ṣe nìyẹn. Tó o bá fẹ́ mi lẹ́rọ̀, ó fẹ́ mi lágídí. Ṣé bó ṣe wà yìí? Ṣé wọ́n rò pé yìí sì ni? Kí ẹ̀ tó máa pé òun fẹ́ kọlu obìnrin òun fẹ́ pè. Mo tún wá pè ẹ́, mo tún pàtìjú mọ́ra mo pè ẹ́. Ṣé o tún dá mi lóhùn? Mo nífẹ̀ẹ́, mo fẹ́ fi ẹ.
Àti wàá mọ̀ọ́rú yín torí irú yín lọ́lọ́run fi dárú tiwa gan. Ṣé bó rí mọ̀ pé o múra mi wá ní èmi gan wá múra ẹ lọ́wọ́ pé mo ti mọ̀ pé irú eléyìí ó ṣẹlẹ̀ lónìí. Sórí o lówó lọ́wọ́, o ní fúṣọ̀ fúṣọ̀ ẹ kò bright, kò ṣe nǹkan kan, ó rí dáadáa. Èmi nìkan ni ìyá mi bí, èmi nìkan ni bàbá mi bí. Kí ló expect kí n fi ṣọmọ fún ọ? Kí n lè fi ẹ, òun ni mo sọ yẹn, wọ́n tó ṣú ọ.